Sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi
Ọlọ́run náà ní dodo ọpẹ́, bẹ́ẹ̀ ni òun ló ní ìyìn, òun tún ló ní ọlá, gbogbo ẹ̀, gbogbo ìyìn pátápátá Ọlọ́run ló yẹ ká máa dúpẹ́ fún. Ọ̀sẹ̀ tó lọ adágbére fún ara lé pé bẹ́ẹ̀ ni, ó pé ó dìgbà kan ná, kì í ṣe mímọ̀ ṣe wàhálà tún fi padà sí orí ètò tòní bí kò ṣe lọ́wọ́ Ọlọ́run ọba, kí a sì tún máa kí àwọn ìyá, bẹ́ẹ̀ ni, kú àyájọ́ ọjọ́ ìyá ètí ó kù ní
níbẹ̀ láti máa tún wá fi orin sí wípé ìyá ni wúrà iyebíye, ìyá kò ṣe fowó àlè fowó rà ìyá, ipò ìyá láyé
bẹ́ẹ̀ ni kò ṣe fowó rà.
Ká tún sọ fáwọn ìyá tó yẹ pé wọ́n ń dá ṣe àdáfà àdáṣe, òun ni wọ́n fi ń tọ́mọ níléèwé, ká dúpẹ́ iṣẹ́ ribiribi.
Àwọn Yorùbá wọ́n sọ pé ìyá ni wúrà, bàbá ni dígí.
bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, wọ́n àgbàdúrà kí jígí wa máa fọ́.
Bẹ́ẹ̀ ni, àti jígí àti wúrà kò yẹ kò sí ètò yẹ kí ó yẹ kó bọ́ sọnù. Ẹ̀ láṣẹ Ọlọ́run àti àwọn ìyá àti bàbá, Ọlọ́run ó dá ẹ̀mí gbogbo wọn sí láti kán ba lè jẹun ọmọ àwọn, kán ba lè jẹun àwọn ọmọ wọn gbogbo làálàá. Bẹ́ẹ̀ ni, gbogbo bí wọ́n ṣe ṣe làálàá tó lórí àwọn ọmọ wọn kò ní já sásán. Èyí náà ni a fi ké káàbọ̀ sórí akọ̀tún ètò yín, ètò wa Ǹjẹ́ Ẹ Ti Gbọ́, lẹ́yìn tí àtúntò kó àwọn ìròyìn tó jáde láwọn ojú ìròyìn gbogbo wá sí ojú ìwòran tí ẹ̀yin aráalé kẹ́ bá lè mọ ohun tó lọ láwùjọ wa. Gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lórí ètò yìí, ẹ mọ̀ pé a kó àwọn ìròyìn wa, a kọ́kọ́ ka àwọn kókó, a tún mẹ́nu bà wọ́n díẹ̀ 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 ní ṣókíṣókí, a wà fún ẹ̀yin aráalé láǹfààní láti pè kẹ́ bá lè dá sí àwọn ìròyìn ọ̀hún tí ó jáde ní òwúrọ̀ tòní. Ẹ̀yin aráalé, ká sì tún máa kí yín pé ẹ kú ìfẹ́ tẹni sí wa lórí ètò yìí.
Ìyẹn ní orí ètò Ìjẹ́ Ti Gbọ́. Àjọṣe ò ní bàjẹ́, nítorí bí kò bá sí àwọn aráalé, àwa kò lè sáwà. Bẹ́ẹ̀ ni, láṣẹ Ọlọ́run bá gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àjọṣe wa kò ní bàjẹ́. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúolúwápọ̀ ọmọ Ògúnníyì náà ni mo tún kì í káàbọ̀ sórí àkọ́tún ètò lónìí. Ẹ wá nǹkan fìdílé o, nítorí pé ètò Ǹjẹ́ Ti Gbọ́ ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Tó kábíyèsí rẹ̀ Elédùmarè, ọba tó tó ẹ̀ǹká kí ọba ó tó kú àná, ó kú ẹ̀ní, ó kú ọjọ́ gbogbo. Láṣẹ Elédùà, àwa láyò máa rí o, ẹ̀yin náà láyà sì máa bá. Orúkọ tèmi kò yí padà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adéṣẹwà Ọ̀ṣọ́, ọmọ wọn ní Èkó Èkìtì. Ẹ̀ ń bẹ́ẹ̀ ni Èkìtì kété nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ orí burúkú ò kì í ṣe tèmi. Ẹ jẹ́ tí wàá fi lè kún arẹ̀gbẹ́rìn bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹgbẹ́ òkúkú dùn mí, ọlá Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni, ó dáa bẹ́ẹ̀. Ẹni pápá ẹ jẹ́ ká kọlu agbami ètò ẹ, nítorí pé àdébíṣẹ́ má ṣe báyìí, àgbà ọ̀lẹ ni àwọn èèyàn ṣàgbọ̀lẹ́ ń tiwa, nítorí pé a ti dé láti ṣiṣẹ́ náà bó ti tọ́ àti bó ti yẹ. Lójú ìròyìn Punch náà ni ìròyìn àkọ́kọ́ yìí ni ó balẹ̀ sí, ó sì tún wà ní ojú ìròyìn The Sun tó jáde ní òwúrọ̀ tòní. Ìjọba àpapọ̀ gùnlé mímú àgbéga bá àwọn ohun èlò láwọn ilé ẹ̀kọ́ girama.
Lójú ìròyìn Punch, má ṣe dá ijó dúró, àmọ́ kí ìṣàkóso tó dúró rẹ̀ kó tẹ̀síwájú, kí ìṣèjọba rẹ̀ dára. Ọbásanjọ́ ló sọ bẹ́ẹ̀ fún Adeleke.
Ẹni kí bàbá má dáwọ́ ijó dúró.
Kò sí nǹkan kan tó kan ijó pẹ̀lú kéèyàn ṣèṣèlú dáadáa.
Bí ọ̀rọ̀ ijó kò ní tán lọ́rọ̀ wa.
Bẹ́ẹ̀ ni o, ijó
Bẹ́ẹ̀ ni, ijó ayọ̀, ẹ̀rín ìdùnnú kò ní tán nínú ilé wa. Nǹkan ò ní dí kan lọ́wọ́ pé bàbá ń jó wọn yóò sọ pé ìṣàkóso tó dúró pé yóò dáwọ́ dúró. Lójú èrè Punch tó jáde ní òwúrọ̀ tòní, lórí àlékún tó dé bá iye owó iná, ẹgbẹ́ òṣìṣẹ́ ti lérí láti gùnlé ìwọ́de bẹ̀rẹ̀ láti òní.
Lójú ìròyìn Daily Post, lórí làásìgbò ní ìpínlẹ̀ Rivers, Tinubu kò lè lérò rere fún ọ ní o, Fálànà jẹ́ kó di mímọ̀ fún Wike àti Fubara.
Lórí ọ̀rọ̀ rògbòdìyàn ọ̀hún lẹ́ka òṣèlú nípínlẹ̀ Rivers, òun náà ni ìròyìn tí mo fẹ́ kà yìí ni ó dá lé lórí o. Lórí rògbòdìyàn tó ṣẹlẹ̀ lẹ́ka òṣèlú ní ìpínlẹ̀ Rivers, Tinubu kò ní gbè sẹ́yìn Wike tàbí Fubara. Ta ló sọ bẹ́ẹ̀? Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí olófọwọ́ ìdánilójú bẹ́ẹ̀ sọ̀yà. Lójú orí Vanguard tó sì jáde ní òwúrọ̀ tòní ni ẹ ó ti rí kà.
Lójú ìròyìn Politics Nigeria, èmi ò kópa nínú ẹgbẹ́ òṣèlú mọ́ o, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ọbásanjọ́ ló jẹ́ kó di mímọ̀.
Bàbá wọn ti kéde ẹ̀.
Bàbá oníbàbà.
Torí ọ̀pọ̀ Bẹ́ẹ̀ ni, lọ́pọ̀ ìgbà ni àwọn èèyàn tiẹ̀ ti máa ń bẹnu àtẹ́lù pé ṣé Ọbásanjọ́ ṣó sì ń ṣòṣèlú ṣá?
ó tó bẹ́ẹ̀ náà.
Àmọ́ gbọ́ a lè sọ pé ẹgbẹ́ kan báyìí ló wà mọ́ ẹgbẹ́ kan. Bàbá tí wàá fún un léde báyìí pé ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní ẹgbẹ́ òṣèlú àwọn tẹ́lẹ̀ rí ni, torí ìròyìn tí ó jáde láàárọ̀ ìtura kà. Bẹ́ẹ̀ ni, ó náà ni bàbá ti sọ̀rọ̀ ọ̀hún. Lójú ìròyìn Daily Trust, àwọn ọmọ ogun kojú àwọn àgbésùmọ̀mí, wọ́n gba ohun ìjà wọn ní ìpínlẹ̀ Taraba.
Lójú ìròyìn Punch, wọ́n fi owó lọ̀ mí láti yọ Fubara nípò. Amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ti ìpínlẹ̀ Rivers, ìyún Ẹ̀yẹ́, ló fi léde.
Wọ́n ní wọ́n fi pé wọ́n fowó àbúrò nígbà wo lọ́nà fi owó lọ Adéṣẹwà.
Èmi bẹ́ẹ̀ ni, wọ́n lọ fi owó lọ òun, ṣùgbọ́n òun ṣe kí ni, òun kọ̀ jálẹ̀, òun ò gba owó náà láti yọ Fubara nípò.
Lójú ìròyìn Leadership ní ìròyìn balẹ̀ sí. Ìjẹ́ ẹ ti gbọ́ o? Lórí ọ̀rọ̀ owó orí tí ó wà fún ìgbógun ti ìwà ọ̀daràn lórí ayélujára, àjọ SERAP pẹ̀lú àwọn mìíràn wọ báńkì àpapọ̀ ilẹ̀ yìí lọ sílé ẹjọ́.
Lójú ìròyìn The Nation, ẹ má ṣe sọ ìrètí nù o nínú ìjọba Tinubu o, aṣòfin fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ló fi léde.
Pé
ìrètí ń bẹ, ìrètí ṣì ń bẹ.
Bẹ́ẹ̀ ni, fún ọjọ́ ọ̀la fún orílẹ̀-èdè yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Tinubu. Àwọn aráàlú wọ́n fọwọ́lẹ́, wọ́n ní sùúrù lóòótọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n sì nígbàgbọ́ pé àyípadà rere yóò dé bá ìṣàkóso, yóò dé bá orílẹ̀-èdè yìí lábẹ́ ìṣàkóso yìí. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká lọ sókè lọ́nà tí a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò níbẹ̀, à ń lọ àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Níbo?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Orí ètò yín, ètò Ìjẹ́tìgbọ́ náà ni a ṣe wà, ẹnibi tí a ti ń ka àwọn kókó léyìí tí ó jáde láwọn ìwé ìròyìn ní orílẹ̀-èdè yìí, níbi tí a ti mú wá sí ojú ìwòran ẹ̀yin ará ilé. Lójú ìwé ìròyìn Leadership náà ni ìròyìn yìí ni ó balẹ̀ sí, tí ó sì wí pé ó kúṣẹ́ takuntakun. Mínísítà fọ́rọ̀ eré ìdárayá nílẹ̀ yìí ni ó gbóríyìn bẹ́ẹ̀ fún Tóbi Amusan lórí àṣeyọrí rẹ̀ tuntun.
Lójú ìròyìn Vanguard, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ológun, Sanwó-Olú ló sọ bẹ́ẹ̀ fún Ọmọọba Harry àti ìyàwó rẹ̀ Meghan.
Ọmọọba tilẹ̀ United Kingdom, bẹ́ẹ̀ ni, tó ṣàbẹ̀wò wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Lójú ìwé ìròyìn Punch, jẹjọ́ wò pé Gani Fáwẹ́hìnmí, Balarabe Musa àti àwọn mìíràn náà ni wọ́n fi ìpìlẹ̀ lélẹ̀ o fún ìṣèjọba àwa ara wa ní orílẹ̀-èdè yìí. Ta ló sọ bẹ́ẹ̀? Gómìnà Sani ti ìpínlẹ̀ Kaduna ni ó kéde bẹ́ẹ̀.
Lójú ìròyìn Punch, dáwọ́ owó ìrànwọ́ iná mọ̀nàmọ́ná dúró, àjọ àgbáyé ní IMF ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀.
Lórí ayé àlékún owó iná mọ̀nàmọ́ná, nígbà kan rí, amòfin àgbà Fẹ́mi Fálànà ó fi ẹ̀sùn kan ìjọba pé ó gbé ìgbésẹ̀ láti yọ owó ìrànwọ́ lórí iná ọba, kí owó iná kí ó sì ga sókè. Ó gbé ìgbésẹ̀ ọ̀hún látàrí ìmọ̀ràn tí àjọ IMF tí ó gba ìjọba. Àmọ́ àjọ IMF tuntun wá ń kéde báyìí pé ó tún wá tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ pé ó di dandan kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó yọ owó ìrànwọ́ lórí ìpèsè iná ọba. Wọ́n ní pé iná ẹ̀ka tó ń rí sí ìpèsè iná ọba lórílẹ̀-èdè yìí kò lè tẹ̀síwájú, pé tí ẹ̀ka òun yóò bá ṣe rere, ó di dandan fún ìjọba ilẹ̀ yìí kí ó yọ owó ìrànwọ́ lórí iná ọba. Lójú ìròyìn The Sun, ikọ̀ ológun JTF bà àwọn ibùdó ìfọpo tí ó tó 50 ètí kò bófin mu jẹ́ ní ìpínlẹ̀ Bayelsa.
Lójú ìròyìn Punch bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé tí ọjọ́ orí wọn kò tó ọdún 18 wọ́n ní àpò ìfowópamọ́, wọ́n sì tún gba ìwé àṣẹ ìrìnnà lójú pópó, àjọ EFCC ló fi léde.
Láti lu jìbìtì.
Láti lu jìbìtì, àwọn ọmọ tẹ́ pé wọ́n sì tó.
Wọ́n tó láti wakọ̀.
Kọ́lọ́run kó ṣàánú.
Wọ́n lọ gbàwé àṣẹ ìwakọ̀. Lójú ìròyìn The Nation, ìròyìn wà, àjọ EFCC náà ni ó tún sọ̀rọ̀ yìí o. Àjọ EFCC yóò darapọ̀ mọ́ àwọn olùṣèwádìí tilẹ̀ United Kingdom lórí ẹjọ́ Diezani Alison Madueke.
Lójú ìròyìn Punch, àwọn agbésùmọ̀mí pa ènìyàn méjì tí wọ́n sì fi àwọn 10 sínú àhámọ́ nípínlẹ̀ Kaduna.
Lójú ìwé ìròyìn Daily Post, Nàìjíríà ò lẹ́jọ́ láti darí, ta ló sọ bẹ́ẹ̀? Ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè yìí ní Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó kéde bẹ́ẹ̀ lẹ́nu àbẹ̀wò tí bàbá ṣe sí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni, ó ní bàbá ti sọ ọ̀rọ̀ náà.
Lójú ìròyìn Daily Post, ìpínlẹ̀ kejì tó ní àkọsílẹ̀ ṣíṣe owó màkùmàkù àti àjẹbánu ní Ẹdó. Wọ́n ní ìpínlẹ̀ Ẹdó ló ní àkọsílẹ̀.
Ibi tí ìwà àjẹbánu tó ti pọ̀ jù lórílẹ̀‐èdè yìí.
Àwọn àjọ EFCC ló fi léde o.
Nígbà tá a bá dé tá a ti kàwé, Àwọn ìdí tó fi rí bẹ́ẹ̀.
kí Ọlọ́run ṣàánú.
Lójú ìwé ìròyìn Punch, ìjọba ìpínlẹ̀ Kogi gbóríyìn fáwọn ikọ̀ elétò ààbò lórí bí wọ́n ti gba ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ fásitì là lọ́wọ́ ajínigbé.
Lójú ìròyìn Politics Nigeria, ìdí rèé o táwọn aṣòfin 25 tí wọn ò fi gbọdọ̀ padà sí ilé aṣòfin ti ìpínlẹ̀ Rivers, Fálànà ló fi léde.
Lójúwé ìròyìn Vanguard ni ìròyìn wà. Ẹ̀ka ètò ìlera ń kú lọ, mínísítà gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ní kíákíá. Ẹgbẹ́ àwọn apòògùn òyìnbó ìyẹn PSN ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni ó pariwo síta bẹ́ẹ̀.
Ìròyìn eléyìí ò bani nínú jẹ́ púpọ̀. Lójúwé ìròyìn Naija News, àwọn mẹ́ta ló di olóògbé tí àwọn 21 sì farapa nínú ìjàmbá ọkọ̀ èyí tó wáyé nípínlẹ̀ Ògùn.
Nínú ìwé ìròyìn Daily Trust ni ìròyìn wà. Ẹ ò gbọ́dọ̀ gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn arìnrìnàjò lọ sí ilẹ̀ mímọ́. Ìjọba ìpínlẹ̀ Kaduna ló ṣèkìlọ̀ bẹ́ẹ̀ fáwọn òṣìṣẹ́ tí ó yàn.
Lójú ìròyìn Daily Post, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ àìmọ̀kan láti ní òye lórí ìṣèlú Tinubu tó pe àkọlé rẹ̀ ní Renewed Hope. Ẹ̀yìn tẹ́ bá gbàgbé, bàbá àgbà tí bàbá fẹ́ wọlé gbà wọ́n ní Renewed Hope, Renewed Hope. Òun ni Fada Olúọmọ sọ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ̀ nǹkan tí bàbá ń pè ní Renewed Hope. Ẹ mọ̀ pé bíi pé ká lọ sí ilé ìwòsàn báyìí, kẹ́ sọ pé orí ń fọ́ ẹ, kọ́ wá fún ẹ ní nǹkan tó yẹ pé kì í ṣe pé ó máa yẹ kó orí fífọ́ yẹn lọ o, kọ́ wá fún ẹ ní nǹkan tó yẹ pé bóyá wàá fi sùn díẹ̀, ẹ mo mọ orúkọ bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá kó orí fífọ́ lọ o, bóyá wàá fi sùn. Wọn ò sì lè fún ẹ ní oògùn tó máa yẹ kó orí fífọ́ yẹn lọ. Wọ́n ní nǹkan tí Tinubu wá ṣe nìyẹn. Kì í ṣe pé
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ta ló sọ?
Fada Olúọmọ, bẹ́ẹ̀ ni.
Olóníkálukú ló yàn ló ní èrò tirẹ̀ lórí bí ìṣàkóso tí ó ṣe ń lọ ní orílẹ̀-èdè yìí. Nínú ìwé ìròyìn Leadership ni ìròyìn wà. Ìjẹ́ ẹ ti gbọ́ o pé akẹ́kọ̀ọ́bìnrin tí ó kojú ìjìyà látọwọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ ní ó ti wọ ilé ẹ̀kọ́ girama rẹ̀ lọ sí ilé ẹjọ́ tó sì pè fún owó gbà má bínú ó ní mílíọ̀nù lọ́nà 500 náírà, ìyẹn ₦500 million. Bí ẹ bá gbàgbé, akẹ́kọ̀ọ́bìnrin tí fọ́nrán rẹ̀ tí ó jáde láìpẹ́ yìí níbi tí akẹgbẹ́ rẹ̀ tó náà jóbìnrin tó ti ń kó ìfọ́tí àti ìgbà tó ṣà ń kó bò nínú fọ́nrán ọ̀tọ̀ọ̀tọ̀ tó jáde, akẹ́kọ̀ọ́bìnrin ọ̀hún ló ti wá gbalẹ̀ ẹjọ́ lọ báyìí pé ilé ẹ̀kọ́ òun o, ó dọ́dọ̀ fún un ní owó gbà má bínú. Bẹ́ẹ̀ ni, ó ní ẹgbẹ̀rún mílíọ̀nù lọ́nà 500 náírà yẹ ₦500 million níbi ilé ẹjọ́. Ilé ẹ̀kọ́ náà wà ní olú ilẹ̀ wa ní ìlú Àbújá. Ilé yóò jẹ́ ìgbẹ́jọ́ yóò wáyé. Ó ṣeé ṣe kí owó tí yóò gbà kó má tó bẹ́ẹ̀, àmọ́ mo fẹ́ sọ pé eléyìí yóò jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí ó ń ṣe àgbékalẹ̀ àwọn ilé ẹ̀kọ́ girama àti talákọ̀ọ́bẹ̀rẹ̀ tó jẹ́ aládàáni.
Bẹ́ẹ̀ni, lè máa jẹ́
Kò kàn tó láti sọ pé à ń dá ilé ẹ̀kọ́ sílẹ̀, à ń gba owó ribiribi lọ́wọ́ àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́. Ó tọ́ láti rí dájú pé à ń ṣètò àwọn ètò kan kọ̀ọ̀kan ó wà nílẹ̀ fún àpẹẹrẹ irú àwọn ìgbésẹ̀ bíi ìgbógun ti ìfìyàjẹ ọmọlàkejì ẹni, ìyẹn anti-bullying. Bẹ́ẹ̀ ni, àwọn ètò báyìí ó yẹ kó wà láwọn ilé ẹ̀kọ́ tí ó fi jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀, tó jẹ́ pé akẹ́kọ̀ọ́ kan ó wá ní lọ́kàn pé ó dá lójú pé kò tún nǹkan kan tó ṣe, ó bẹ̀rẹ̀ sí ń lu akẹgbẹ́ rẹ̀ ìgbájúgbàmú, irú kan bẹ́ẹ̀. Sírú àwọn ètò báyìí tí ó bá wà nílẹ̀, kódà kan láwọn fọ́nrán yẹn fi hàn pé olùkọ́ kan ṣe ló káwọ́ gbéra tó ń wòran tí ò rí nǹkan kan tí ó ṣe sí lára fọ́nrán ibi tó ti ń na akẹ́kọ̀ọ́bìnrin ọ̀hún tí ò rí kankan tí ó lè ṣe sí. Àwọn nǹkan tó máa ń fà á ni pé àwọn olùkọ́ lọ́pọ̀ gbàgbé láwọn ilé ẹ̀kọ́ aládàáni mìíràn, mi ò bí bó ṣe ń rí láwọn bí á ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn yẹn, South West ni, àmọ́ ní ìlú Àbújá yìí, ọ̀pọ̀ àwọn ilé ẹ̀kọ́ girama, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, pàápàá jùlọ ilé ẹ̀kọ́ girama tó jẹ́ taládàáni, àwọn olùkọ́ wọn ò láṣẹ lẹ́nu tó ti àwọn tó wà ní
àwọn tó wà ní ilé ẹ̀kọ́ ìjọba.
Ilé ẹ̀kọ́ ìjọba àti ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, torí pé bí olùkọ́ bá sọ̀rọ̀ jù, ṣebí àwọn ọmọ mi kò sọ pé ṣebí àwọn owó táwọn òbí àwọn san náà fi ń sanwó oṣù àwọn olùkọ́. Tó náà lódò ìgbésẹ̀ bẹ́ẹ̀ ó tó, ó yẹ kó wà nílẹ̀ tí àwọn wà báyìí tí kò fi ní máa wà láwọn ilé ẹ̀kọ́ girama.
Ìròyìn eléyìí ò bani nínú jẹ́ púpọ̀. Lójú ìròyìn Daily Post, àwọn ọdẹ gba ọmọ jòjòló kan là bí wọ́n sì sin ọmọ náà láàyè. Wọ́n ní ọmọ tó sin láàyè.
Nípínlẹ̀ wo ló ti ṣẹlẹ̀?
Ní ìpínlẹ̀ Benue ní ilé ti ṣẹlẹ̀ ní àwọn ọdẹ.
Wọ́n ti dóòlà ẹ̀mí ọmọ.
Ẹ̀mí ọmọ.
Irú àwọn ìròyìn báyìí, ó máa ń jẹ́ ohun tó ń yani lẹ́nu bí èèyàn ó ṣe bímọ tá a rò pé nǹkan tó wá kù ni kó lọ gbé ọmọ náà jùnù, àbí eléyìí tẹ̀ kò tó ẹ̀ tó gbé jùnù lásán, ó tún lọ gbé e sí.
níbi táwọn kan ti ń wọ́ ọmọ, ó lọ Sín.
Irú ìwà báyìí, tí ọwọ́ bá ó yẹ kọ́wọ́ tẹ àwọn tó ṣiṣẹ́ láabi ọ̀hún. Bí yóò bá nílò ọmọ, kó má pọ̀ ọmọ wá sílé ayé tó kò dé pé èèyàn máa fi ojú ọmọ náà ráre káàkiri.
A sì rí àwọn tó ti ń ta ọmọ pé òkè o ò lè tọ́jú ọmọ ẹ̀.
Kò yẹ kó ta.
Àwọn kan wà.
Ó lòdì sábẹ́ òfin, sí òfin orílẹ̀-èdè yìí láti ta ọmọ Láti ta ọmọ.
ní kó wá sin ọmọ láàyè.
Ohun tí ó tọ́ tí ó sì yẹ, wọ́n pè kan ní adoption ẹ̀, bẹ́ẹ̀ ni, láti gbé ọmọ náà kalẹ̀ pé fún àwọn òbí tó yẹ pé wọ́n lágbára láti gbé ọmọ náà kalẹ̀, bóyá àwọn míì máa ń gbé lọ ilé àwọn ilé aláìlóbìí, aláìníyàá, wọ́n máa ń gbé irú àwọn ọmọ míì lọ síbẹ̀. Ó tó nǹkan tó tọ́ láti ṣe nìyẹn lọ́nà tó bófin mu. Ẹ̀ tó wà pé òun lè tọ́jú ọmọ yẹn ju kán máa fi ìyà jẹ ọmọ àbí kán máa ta ọmọ lọ. Òfin orílẹ̀-èdè yìí kò fi àyè gba ìfiniṣòwò ẹrú, kò fi àyè gba ìlò ọmọ nílòkulò. Fọ́nrán kan jáde ní àná òde tí ó gborí ayélujára níbi tí ọ̀pọ̀ aráàlú ti ń darata lórí ọmọ ọdún 4 kan tí bàbá rẹ̀ tó ń wọ aṣọ tí kò tọ́, tó ń gbọ́ fọmọ rẹ̀ ṣe nǹkan tí kò tọ́ lójú òpó ayélujára. Ọwọ́ ti tẹ irú bàbá bẹ́ẹ̀. Kò tọ́ láti máa lo àwọn ọmọ nílòkulò, láti máa fi wọn báṣubàṣu. Ẹni tọ́wọ́ bá tẹ̀, torí òfin orílẹ̀-èdè kò tiẹ̀ fààyè gbárùn nǹkan bẹ́ẹ̀. Lójú ìwé ìròyìn Punch ni ìròyìn wà. Ẹnìkan jẹ́ Ọlọ́run nípè ó, bẹ́ẹ̀ ni ọ̀gọ̀rọ̀ farapa lásìkò tí ìlú kan nípínlẹ̀ Cross River tó gbéná wojú ìlú alámúlétì rẹ̀ tìǹbẹ̀ ní ìpínlẹ̀ Abia.
Ìròyìn tó kẹ́yìn lọ́wọ́ mi lójú ìròyìn Daily Post: ọkọ̀ pa ọmọ ọdún 5 ní òpópónà márosẹ̀ ti ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ìyá àtọmọ ló ń fònà, ọkọ̀ bá pa ọmọ ọdún 5 tó mú dání. Kò pa ìyá yẹn o, ni ó pa.
àmọ́ ọmọ ọdún 5 Lójú ìròyìn Punch ni ìròyìn wà. Àwọn agbésùnmọ̀mí ṣekú pa ènìyàn méjì, bẹ́ẹ̀ ni wọ́n jí ènìyàn 10 mìíràn gbé níbi tí wọ́n ti ń wo eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípínlẹ̀ Kaduna. Ní ojúwe ìròyìn The Sun, àwọn agbébọn ṣekú pa agbófinró mẹ́ta àti òṣìṣẹ́ àjọ FRS kan ní ìpínlẹ̀ Enugu. Ní báyìí, a máa ka àwọn ìròyìn yìí ní ṣókí sí etígbọ̀ àwọn aráalé. Lójú ìròyìn Punch ni ìròyìn wà. Ìjọba àpapọ̀ gùnlé mímú àgbéga bá àwọn ohun èlò láwọn ilé ẹ̀kọ́ girama. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí náà ni ó ti kéde pé ó ti bẹ̀rẹ̀ sí ní mú àgbéga bá àwọn ohun èlò ní ẹ̀ka ìpele ètò ẹ̀kọ́ gíga láwọn ilé ẹ̀kọ́ girama, ìyẹn senior secondary schools, ní orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n bá lè bá àwọn ti orílẹ̀-èdè mìíràn mu, pàápàá jùlọ lẹ́ka ètò ẹ̀kọ́ àti ètò ìkẹ́kọ̀ọ́. Ìjọba náà ní pé ètò ọ̀hún ni yóò wáyé nípasẹ̀ ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ láwọn ilé ẹ̀kọ́ kan èyí tí wọ́n ti yàn, tí wọ́n yóò sì bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ilé ẹ̀kọ́ onípele gíga, ìyẹn ilé ẹ̀kọ́ girama onípele gíga, senior secondary schools, níbẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Ẹni tí í ṣe olùdarí ẹ̀ka ìròyìn àti ìbáraàlú sọ̀rọ̀ nínú àjọ NSSEC, léyìí tí ó jẹ́ àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ onípele gíga láwọn ilé ẹ̀kọ́ girama yìí ní Fatima Babare náà ni ó ṣe àlàyé ọ̀rọ̀ náà ní ètò ti ṣàlàyé pé ọ̀gá àgbà àjọ ọ̀hún yìí ní Ọ̀mọ̀wé Ìyẹ́là Àjàyí ni ó kéde ìgbésẹ̀ ọ̀hún níbi ìpàdé kan tó wáyé láìpẹ́ yìí pẹ̀lú àwọn òṣìṣẹ́ nínú ìṣàkóso ti ìpínlẹ̀ Kogi, èyí tí kọmíṣánná fétò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ ọ̀hún, Wẹ̀mí Jones, tí ó darí wọn. Lójú ìròyìn The Sun ní ẹ ti rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn kà àti lójú ìwé ìròyìn Punch.
Lójú ìròyìn Punch bákan náà, má ṣe dá ijó dúró, àmọ́ kí ìṣàkóso èyí tó dúró re kó tẹ̀síwájú, kí ìṣèjọba rẹ̀ kó sì dára, Ọbásanjọ́ ló sọ bẹ́ẹ̀ fún Adeleke. Ààrẹ orílẹ̀-èdè wa tẹ́lẹ̀ rí, ìyún Olúṣẹ́gun Ọbásanjọ́, Gba gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìyún Adémọ́lá Adélékè ní ìmọ̀ràn lọ́jọ́ ìsinmi láti má dáwọ́ iṣẹ́ ribiribi èyí tó ṣe ní ìpínlẹ̀ náà dúró àti gbogbo ìdàgbàsókè èyí tó ti mú bá ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọbásanjọ́ fi ọ̀rọ̀ yìí léde níbi ìfilọ́lẹ̀ ilé ìtura kan ní agbègbè ilé ìjọba ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ ló ti rọ Adeleke níbi ìpàdé ìdákọ̀kọ̀ láti túbọ̀ máa jó ijó rẹ̀ o, ṣùgbọ́n kí ó tún túbọ̀ mójútó ìgbáyégbádùn àwọn ará ìlú náà. Ààrẹ ti tẹ́lẹ̀ náà tó fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí igbákejì oníjó fún Adeleke, níbẹ̀ ló ti sọ fún un wípé kí ó wá àjọṣepọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ti People's Democratic Party (PDP), kí ó fi ìṣèlú rere sílẹ̀ láti tún ayé àwọn ènìyàn ṣe lọ́nà tó dára. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní tí gómìnà Adeleke bá rántí nígbà kan wípé òun ti pè é rí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé kí ó túbọ̀ tẹra mọ́ ijó rẹ̀ o, ṣùgbọ́n kí ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun kó jẹ́ lógún. Ó ní tí òun bá sọ pé òun ò mọ bó ṣe ń lọ nínú ìjọba kí ó tó di pé ó dórí ipò, irọ́ lásán ni òun pa ọ́. Ó ní inú òun dùn bí gómìnà Adeleke ṣe pé àwọn adarí òṣèlú papọ̀ tó sì sọ wọ́n di òṣùṣù ọwọ̀.
Lójú ìwé ìròyìn Punch ni ìròyìn wà lórí àlékún tó dé bá iye owó iná. Ẹgbẹ́ òṣìṣẹ́ yóò bẹ̀rẹ̀ ìwọ́de lónìí. Àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní òní ti ṣe ọjọ́ Ajé, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2024 ni wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de. Ó ti ṣeé ṣe kí wọ́n ti bẹ̀rẹ̀ báyìí jákèjádò orílẹ̀-èdè yìí lórí àlékún tó dé bá iye owó iná àti lórí ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ kúrò lẹ́ka ìpèsè, lẹ́ka tó ń pèsè agbára ní orílẹ̀-èdè yìí, ètò ayé látọwọ́ ìjọba àpapọ̀. Ẹni tí í ṣe akọ̀wé owó fún ẹgbẹ́ òṣìṣẹ́ ìyẹn Nigerian Labour Congress (NLC), yìí ní Ọlátúnjí Ambali, àti igbákejì ààrẹ ti ẹgbẹ́ òṣìṣẹ́ Trade Union Congress (TUC), ìyẹn Tommy Etim, ni wọ́n fi ìdí ìwọ́de léyìí tí àwọn ẹgbẹ́ méjèèjì tí wọ́n gbèrò láti ṣe lónìí ni wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ ò fún ìwé ìròyìn The Punch nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe ní àná òde yìí, níbi tí wọ́n ti pè fún ìpadà sẹ́yìn o lórí ìgbésẹ̀ mímú àgbéga bá owó iná ọba ní orílẹ̀-èdè yìí. Àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún ní ìwé ìròyìn The Punch fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeé ṣe kí wọ́n gbé ilẹ̀kùn olú iléeṣẹ́ àjọ tó rí sí ìṣàkóso ìpèsè iná ọba lórílẹ̀‐èdè yìí, ìyẹn NERC, tí ń bẹ nílùú Àbújá àti àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó rí sí ìpèsè iná, ìpèsè agbára pẹ̀lú ti ẹ̀ka rẹ̀ tó ń bẹ láwọn ìpínlẹ̀ gbogbo náà ni ó ṣeé ṣe o kí wọ́n gbé gbogbo ilẹ̀kùn wọn ti pa. Ní ọjọ́ 3 oṣù kẹrin ọdún yìí ní àjọ NERC náà ni ó kéde àgbéga tó dé bá owó iná ọba fún àwọn oníbàárà ètò ń pè ní Band A, ìyẹn àwọn oníbàárà tó jẹ́ pé wọ́n jẹ àǹfààní ogún, wọ́n jẹ àǹfààní iná fún ó kéré tán 20 wákàtí káàkiri orílẹ̀-èdè yìí. Lójú ìwé ìròyìn Punch ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà.
Lójú ìròyìn Daily Post, lórí làásìgbò ti ìpínlẹ̀ Rivers, Tinubu kò lè lérò rere fún ọ ní o, Fálànà ló jẹ́ kó di mímọ̀ fún Wike àti Fubara. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti agbẹjọ́rò àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ìyún Fẹ́mi Fálànà jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu kàn ń gbèrò rere fún làásìgbò ẹgbẹ́ òṣèlú èyí tó ń wáyé ní ìpínlẹ̀ Rivers. Akọ̀ròyìn Daily Post fi léde wípé Ààrẹ Tinubu ń wá àlàáfíà láàrin gómìnà Siminalayi Fubara àti mínísítà olú ìlú ilẹ̀ wa Nàìjíríà. Bí ààrẹ ṣe ń dá sí ọ̀rọ̀ náà, ó jẹ́ kí àlàáfíà kó gbòòrò láti láàrin wọn ni o láti ọdún tó ti lọ, tí wọ́n sì lérò wípé ó yẹ kí àlàáfíà náà kó túbọ̀ wà di àsìkò yìí. Ṣùgbọ́n Fálànà fi léde wípé ohun tí Ààrẹ Bọ́lá Tinubu ń ṣe kò sí nínú ìwé òfin o láti dá sí ọ̀rọ̀ làásìgbò èyí tó ń lọ ní ìpínlẹ̀ Rivers, ṣùgbọ́n ó kàn wá láti jẹ́ kí ìdàgbàsókè àti àlàáfíà Kó jọba ní ìlú. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu lè máa lérò gidi fún wọn láti jẹ́ kí ètò ìṣèjọba òun dára, ṣùgbọ́n dídá sí làásìgbò ètò ìṣèlú kò sí nínú ìwé òfin.
Lójú ìwé ìròyìn Vanguard, lórí rògbòdìyàn tó ṣe lẹ́ka òṣèlú nípínlẹ̀ Rivers, Tinubu kò ní gbè sẹ́yìn Wike tàbí Fubara, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ni ó kéde bẹ́ẹ̀. Iléeṣẹ́ ààrẹ ní àná òde yìí náà ni ó ti wí pé Ààrẹ Bọ́lá Tinubu kò ní gbè sẹ́yìn mínísítà fún olú ilẹ̀ wa yìí Nyesom Wike tàbí gómìnà ní ìpínlẹ̀ Rivers ìyẹn Siminalayi Fubara lórí gbọdọ̀rọ̀ṣọ̀ èyí tí ó ń lọ lọ́wọ́ lẹ́ka òṣèlú ní ìpínlẹ̀ Rivers. Èyí náà ni ó wà ní àná òde yìí pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Rivers bí ó ṣe bẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lábẹ́ ìdarí Abdullahi Ganduje lórí ọ̀rọ̀ pé gómìnà Siminalayi Fubara ni ó ti ṣe ẹ̀ṣẹ̀ èyí tí ó tọ́ láti yọ ní ipò ọ̀hún. Bẹ́ẹ̀ fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, ẹ̀dójú ìròyìn Vanguard tó jáde ní òwúrọ̀ tòní lọ lórí rògbòdìyàn tó ṣe lẹ́ka òṣèlú yìí. Ó jẹ́ ohun tí ó lágbára.
Ó ní agbára.
Torí ààrẹ ilẹ̀ yìí, wọ́n ti dá sọ̀rọ̀ náà àti ti rò pé
wọ́n tẹ̀sí ní káàrẹ̀ gan má dá sí mọ́.
A ti rò pé àlàáfíà ti jọba láàrin igun méjèèjì, ìyẹn igun ti gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, lẹ́yìn tó jẹ́ mínísítà fọ́rọ̀ olú ilẹ̀ wa báyìí, Nyesom Wike, àti gómìnà tí ń bẹ ní orí ipò náà ní àsìkò tá a wà yìí. A rò pé ó tún wá jẹ́ ohun tí ó ń ya lẹ́nu pé rògbòdìyàn ọ̀hún ó tún ṣúyọ. Ohun tí ó ṣe pàtàkì fún igun méjèèjì ni tó bá jẹ́ lótìtọ́ àti lódodo ni wọ́n ní ìfẹ́ àwọn aráàlú dọ́kàn, ni wọ́n ní èrò rere sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Rivers. Ohun tó tọ́ ni láti jẹ́ kí wọ́n jẹ́ kó ogun omi láàrin àwọn méjèèjì, kí wọ́n fọwọ́sowọ́pọ̀. Kò sí ohun tó burú bí gómìnà tuntun tí ó bá gbàmọ̀ràn lọ́wọ́ gómìnà tó kúrò nípò. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tó burú bí gómìnà àná ó bá lè gbé tó bá lè fún nímọ̀ràn pé lórí kan báyìí, àmọ́ kì í ṣe pé kí gómìnà àná máa kí ó máa fọwọ́ lálẹ̀ fún gómìnà tí ń bẹ lórí ipò lásìkò. Àmọ́ kò sí ohun tó burú bí ó bá gbé ìmọ̀ràn kalẹ̀ pé báyìí báyìí báyìí, kí àlàáfíà bá lè jọba ní ìpínlẹ̀ ọ̀hún fún àǹfààní àwọn aráàlú.
Lójúwèé ìròyìn Punch, wọ́n fi owó lọ̀ mí láti yọ Fubara nípò, amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers Ehie ló fi léde. Alága fún àwọn òṣìṣẹ́ ti ìpínlẹ̀ Rivers, ìyún Edison Ehie, ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n fún òun ní owó láti yọ gómìnà Siminalayi Fubara nípò, ṣùgbọ́n kò jẹ́ kí àwọn ènìyàn tó fẹ́ fún òun ní owó yìí kò di mímọ̀. Nígbà tí ó sọ̀rọ̀ níbi ìjáde tó wáyé ní agbègbè Ahoada, ẹni tó jẹ́ agbẹnusọ̀rọ̀ fún ilé ìgbìmọ̀ aṣòfin ti tẹ́lẹ̀ fi léde wípé wọ́n ń gbèrò láti yọ gómìnà náà nípò. Nígbà tí ó fi ọ̀rọ̀ yìí léde ní àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ fún fún iṣẹ́ tó ṣe. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ bí wọ́n ṣe fi ìwé pe òun láti yọ gómìnà náà, ṣùgbọ́n òun kọ̀ jálẹ̀. Ó sì jẹ́ kó yé wọn wípé òun ò nífẹ̀ẹ́ sí irú rẹ̀. Wọ́n kó owó tó tó owó léyìí tó wà ní ìpamọ́ èyí tí wọ́n ti ń wá tẹ́lẹ̀, ṣùgbọ́n òun kọ owó náà. Níbẹ̀ ni wọ́n ti pàdé àpapọ̀ tí wọ́n sì sọ wípé wọ́n ń wá òun nínú fọ́nrán kan èyí tó jáde ní ọdún tó lọ. Tí a bá fẹ́ ka ìròyìn náà, ẹ gbójúwèé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Lójú ìròyìn Leadership, lórí owó orí léyìí tí ó wà fún ìgbógun ti ìwà ọ̀daràn lórí ayélujára, àjọ SERAP àtàwọn mìíràn wọ báńkì àpapọ̀ ilẹ̀ yìí lọ sílé-ẹjọ́. Àjọ Socio-Economic Rights and Accountability Project, ìyẹn SERAP, ètò jẹ́ àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ni ó ti pàrọwà sí ilé-ẹjọ́ gíga láti pani dandan fún báńkì àpapọ̀ ilẹ̀ yìí pé kò gbọdọ̀ tẹ̀síwájú lórí ìgbésẹ̀ láti máa yọ owó orí tí ó wà fún ìgbógun ti ìwà ọ̀daràn lórí ayélujára, ètò wọ́n pè ní Cyber Security Levy, lórí dodo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ẹjọ́ ọ̀hún lẹ́yìn tí àjọ SERAP, àjọ BudgIT àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn Léyìí tí wọ́n tó 36 níye, èyí tí wọ́n pè ní wọ́n ti pàrọwà sí ilé-ẹjọ́ gíga ọ̀hún fún àṣẹ láti dá báńkì àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn CBN, dúró pẹ̀lú gbogbo àwọn ilé ìfowópamọ́ tí ń bẹ ní orílẹ̀-èdè yìí lórí ìtẹ̀síwájú àjọ náà, lórí ìtẹ̀síwájú ìgbésẹ̀ ọ̀hún. Lójú ìwé ìròyìn Leadership ní LTV ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà kà.
Lójú ìròyìn The Nation, ẹ má ṣe sọ ìrètí nù o nínú ìṣèjọba Tinubu, aṣòfin fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ló fi léde. Aṣòfin fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Ọlátúnbọ̀sún, ti bẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ro ìṣèjọba ààrẹ Tinubu pin o. Oyintilọ́yẹ̀, ẹni tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lánàá òde yìí, ṣe àpèjúwe ìṣèjọba Tinubu gẹ́gẹ́ bí ẹni tó ṣe àtúntò àti mímú gbogbo ìlérí tó ti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà di mímúṣẹ. Ó ní gbogbo owó ìrànwọ́ epo pẹtiróòlù àti owó náírà èyí tó ń já wálẹ̀, ó túbọ̀ rọ orílẹ̀-èdè wa lágbára ni o láti lè jẹ́ kí ìdàgbàsókè àti àtúntò kí ó gbòòrò sí i. Ó ní lóòótọ́ ni orílẹ̀-èdè wa ń kojú àwọn ìṣòro yìí, ṣùgbọ́n eléyìí kì í ṣe ohun tí ààrẹ mọ̀ọ́mọ̀ ṣe bí kò ṣe láti mú kí àtúntò bá ìṣèjọba ní. Láfikún, kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ máa gbàdúrà kí wọ́n sì sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti jẹ́ kí ìgbáyégbádùn wà kó dán mọ́rán. Ẹ tí a bá fẹ́ ka ìròyìn yìí, ẹ gbójúwèé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí.
Ẹ̀yin alẹ́, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn. Gbà tá a bá padà dé, ẹ mọ̀ láǹfààní láti pè sí orí ètò lónìí. Ẹ má yí kò níbẹ̀, à ń padà bọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjàbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
So ẹ káàkó padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ ní báyìí ni a ti bọ́ sí abala níbi tí ẹ ti máa ráyè pè wọlé láti sọ ohun tí ó ń lọ, ohun tí ẹ fẹ́ kó kí a gbọ́, tí ẹ fẹ́ káwọn ènìyàn náà gbọ́. Ẹ ní báyìí ni ẹ ti ní àyè ti ṣí sílẹ̀. Ẹ̀rọ tí ẹ máa pè wá sí òun náà ló ń lọ lórí ẹ̀rọ móhùnmáwòrán yín yẹn. Tẹ má gbàgbé, tẹ bá ti pè wá, ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀, ẹ dárúkọ yín níbi tí ẹ ti ń pè, kẹ́ ṣe ọ̀rọ̀ yín ní ṣókí, kẹ́ sì má gbàgbé, ẹ má ṣe sọ̀rọ̀ àlùfàǹsá sí ẹnì kankan.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà, ẹ káàbọ̀ sórí Ǹjẹ́ Ti Gbọ́.
Nípa àwọn ìròyìn tí ẹ kà.
Bẹ́ẹ̀ ni sà.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ Wike àti Fubara yẹn. Màá rọ Tinubu kó tètè bá wọn yanjú ẹ̀. Torí pé ọ̀rọ̀ ìjà wọn yẹn ó lè di yánpọnyánrin o. Ó sì lè kó bá ọ̀rọ̀ òṣèlú wa. Wọ́n ti máa yà mí lẹ́nu pé àwọn èèyàn wa tí a jẹ́ olórí olórí, báwo ni wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀? Á ń tí a bá fi àgbòfẹ́ gún, á ju okùn rẹ̀ sí ni, á fi okùn rẹ̀ fún ni. Ṣùgbọ́n wọn ò ṣe tiwọn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí náà ló ṣẹlẹ̀ ní òsì òmọlẹ̀ lẹ́dọ̀ ṣètì nígbà kan. Ó ṣẹlẹ̀ sárẹ́gbẹ́sọlá lọ́sọ̀ọ̀sẹ̀, òun náà ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Èkó náà ó ṣẹlẹ̀ sí bàbá Tinubu náà pẹ̀lú Àbọ̀dé lọ́jọ́ sí. Kí ló dé sọ pé àti bá ti fààyàn sípò, àwọn ìfẹ́ kó ṣe ìjọba rẹ̀ mọ́, àwọn náà ó tún máa dà wọ́n láàmú. Ó sì káàkiri bẹ́ẹ̀ ni, kì í ṣe tó dáa. Kí wọ́n jẹ́ kí wọ́n ráyè káwọn Rivers State náà gbádùn díẹ̀. Kí wọ́n má yọ gbára, kí wọ́n filẹ̀ kó jẹ́ bí ó bá tiẹ̀ wá lè kú kó jẹ́ kó ṣe ìjọba ìdélẹ̀. Tó bá ṣe ìjọba ìdélẹ̀, ẹ̀hẹ́n, á lè kí òní wọlé kó jọ wọ fúnra ara wọn báyẹn. Kí wọ́n dìbò, ẹni bá wọlé wọ́n gbà fún wọlé nu. Kí ó jọ kí ó dákun fún Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Mo kí ẹ̀yin ìyá wa náà, ẹ kú ètò.
Ẹ ṣé gan ni sà.
Kaftan TV ṣe ní bàjẹ́ o.
Àmín.
Ọdún ṣàánú wa Nàìjíríà o.
Àmín.
Àdìbàtí àrọ̀ náà gbégbá o.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo epo tó wọ́n ọlọ́jọ́ wálẹ̀ o. Kí ó bá rọrùn jẹ́ nǹkan wálẹ̀ o, ó le ju o. Ó le báyìí, ó le o. Olóṣàánú wa.
Àmín, àmín. Tó ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu bàbá wa.
Ẹ ṣé àdúpẹ́ Bẹ́ẹ̀ ni tán pè láti
Wọ́n ní káàrẹ̀ Tinubu kó dá sí ọ̀rọ̀ tó ń lọ torí kó má bàa di ọ̀pọ̀ yọ̀rìn.
kán dá sí ọ̀rọ̀ náà. Ó ṣe pàtàkì láti ké sí gómìnà àná nípínlẹ̀ Rivers, ìyẹn mínísítà fún olú ilẹ̀ wa lásìkò tá a wà yìí. Àwọn aṣòfin tá à ń sọ yìí, ṣebí wọ́n sọ pé igun tí ọ̀dọ̀ wọn ni wọ́n fi sí, pé àwọn lẹ́yìn wọn ni wọ́n kàn bá wọn sọ̀rọ̀ lódò, kán gbà láfíà láàyè lódò rògbòdìyàn lẹ́kọ̀ọ́ òṣèlú yìí kò lè jẹ́ kí ìdàgbàsókè kó dé bá ìpínlẹ̀ náà. Tí nǹkan tí rògbòdìyàn náà bí wọ́n bá ṣọ́ra, ó ṣeé ṣe kó gba dodo dídí ọdún 4 ìyẹn tó bá yẹ kí gómìnà Fubara kí ó tẹ̀síwájú ní ipò náà. Ẹ jẹ́ àtúntò pè mí.
So ẹ káàárọ̀, níbo lẹ ti ń pè?
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Kí lorúkọ yín àti ibi tẹ́ ti ń pè?
Àti Àkúrẹ́ mo ti pè.
Ẹ káàbọ̀, kí lorúkọ yín sà?
Àtẹ́ǹdì lórúkọ mi látàkúrẹ́.
Ẹ káàbọ̀ sà.
Kẹ́hìndé.
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ẹ̀gbọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ Fubara àti kílẹ̀ sọ.
Ẹ jọ̀ọ́ bá wa yín móhùnmáwòrán yín sílẹ̀ sà.
Okay.
À ń gbọ́ yín.
Okay, mo ti sílẹ̀. Mo fẹ́ dá sọ̀rọ̀ Fubara pé ó yẹ kí ìjọba tó kó fi máa ń lẹ̀ náà. Owó ti tẹ̀bọ̀ tó jẹ́ kó ṣèjọba ẹ̀. Kó yẹ kó ṣèjọba ẹ̀ kó rẹ̀ ìdájúmọ́ ara Rivers náà kó filẹ̀ òun sílẹ̀. Kí Tinubu náà lè gbogbo ìdìbò kó bá wà kọ̀ sí ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí pẹ̀lú ọ̀rọ̀ náà. Ṣẹgbọ́.
À ń gbọ́ yín.
Ẹ kó ètò ọ̀rọ̀ ní ìtọ́jú yẹn náà lọ.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣé gan, adúpẹ́ sà.
So ọ̀rọ̀ láti tún gbọ́ yẹn.
Àbí Lẹ́tà inú àwọn.
Wọ́n ní kí Nyesom Wike kó fi bàbá sílẹ̀, kó ṣèjọba rẹ̀
Siminalayi Fubara.
Bó ṣe wù ú. Èmi dẹ̀ lérò pé kí a fọwọ́sowọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ni ọwọ́
ló fi ń mọ̀, bẹ́ẹ̀ ni, àjèjì ọwọ́ kò gbẹ́rù dòní.
Bẹ́ẹ̀ni.
Fún àǹfààní àwọn èèyàn nípínlẹ̀ Rivers, èmi mínísítà fọ́rọ̀ olú ilẹ̀ wa yìí, bí gómìnà àná nípínlẹ̀ náà ni, ó túmọ̀ sí pé ọmọ ìpínlẹ̀ náà ni ó jẹ́. Nítorí náà, kí ìpínlẹ̀ rẹ̀ kó ba lè ní ìdàgbàsókè, kó yẹ Kó pàrọwà sí àwọn aṣòfin tó wà ní igun tiẹ̀.
Fílẹ̀ jẹ́ kó ṣiṣẹ́. Tí ó bá rí nǹkan tí ò dáa tó fẹ́ kó tọ̀nà, tó yẹ pé ó ń wá kéèyàn rán, "Ah, nǹkan báyìí o, Báwo ni màá ṣe gbé ìgbésẹ̀ o?"
Ó kù díẹ̀ káàtó.
Tó wá bá ẹ, ìyẹn yàtọ̀. Bọ́ tí kò wá bá ẹ, mo rò bóyá èmi rò ó fúnra mi pé kí àlàáfíà lè jọba.
Kálàáfíà ṣàjọba fáǹfààní àwọn aráàlú. Torí nígbà tí ìròyìn náà tó kọ́kọ́ bẹ́ sílẹ̀ lákọ̀ọ́kọ́ nígbà náà, tó di pé à ń wó ilé aṣòfin, ṣe ni àwọn aráàlú kan ní wọ́n gbára ta. Kódà àwọn míì kan fẹ́ òun náà pé àti gómìnà Fubara la jẹ́ o, ti kinní kan la dúdú. Àwọn nǹkan báyìí kò lè jẹ́ kí ìtẹ̀síwájú kó wà. Àwọn aráàlú gan Bẹ́ẹ̀ ni, wọn ò ní lè béèrè fún ohun tó ń fẹ́ lọ́wọ́ ìjọba gan.
Wọn ò lè kò lè sálàáfíà.
Ọ̀rọ̀ tí dodo wọn mọ̀ báyìí lélẹ̀, gómìnà gan kò ní lè fi ẹ̀dọ̀ lórí òróǹro láti sọ pé ìgbésẹ̀ tó kàn ní o láti tún gbé fún ìdàgbàsókè ìpínlẹ̀ yìí. Nítorí náà, ó yẹ kí igun méjèèjì kí wọ́n ní sùúrù fún ara wọn. Kí a tó gbé ìpè mìíràn lójú ìròyìn Leadership, akẹ́kọ̀ọ́bìnrin tí ó kojú ìjìyà lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ wọ ilé ẹ̀kọ́ rẹ̀ lọ sílé-ẹjọ́. Ó pè fún owó gbà má bínú ó ní mílíọ̀nù lọ́nà 500 náírà. Akẹ́kọ̀ọ́ kan ti ilé ẹ̀kọ́ girama kan èyí tí ń bẹ ní agbègbè Gwarinpa ní ìlú Àbújá yìí ní Namitra Bọ́lá ni ó ti wọ ilé ẹ̀kọ́ rẹ̀ lọ síwájú ilé ẹjọ́ gíga tí ó wà ní olú ìlú ilẹ̀ wa lórí ìkùnà ilé ẹ̀kọ́ ọ̀hún láti dáàbò bò lọ́wọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ èyí tí ó ń fi ìyà jẹ, àti lórí bí ilé ẹ̀kọ́ ọ̀hún bí wọ́n tún ṣe ń dọ́gbọ́n láti dọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀: ilé ẹ̀kọ́ náà wọ́n kùnà láti pèsè ìdáàbòbò tí ó tó fún arábìnrin ọ̀hún, ìyá akẹ́kọ̀ọ́bìnrin ọ̀hún, lọ́wọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n fìyà jẹ. Ilé ẹ̀kọ́ náà tún wá ń gbìyànjú láti dáwọ́ bo ewu tún ní àbúrò dáwọ́ bo ọ̀rọ̀ ọ̀hún mọ́lẹ̀. Lótìtọ́, wọ́n ti kùnà láti ṣe ojúṣe wọn tí ó jẹ́ pé ìpèsè ààbò lọ́wọ́ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́, kí irú nǹkan báyìí kí wọ́n máa ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́. Wọ́n ti kùnà lápá ibẹ̀, kò tún wá tọ́ fún wọn láti tún sọ pé wọ́n ń dáwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Leadership ló ti wí, níbi ọ̀sẹ̀ 3 sẹ́yìn ní ìròyìn ọ̀hún ní ó gba orí ayélujára kan lẹ́yìn tí fọ́nrán kan tí ó lù síta láti ọwọ́ akẹ́kọ̀ọ́bìnrin kan yìí ní Mariam Hassan, nínú èyí tó ṣe àfihàn bí Mariam Hassan bí ó ṣe ń fi ìyà jẹ akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ yìí ní Namitra Bwala. Àmọ́ Namitra Bwala náà ni ó wọ ilé ẹ̀kọ́ rẹ̀ lọ sí ilé ẹjọ́ báyìí. Lójú ìròyìn Leadership ni ẹ ti rí ìròyìn ọ̀hún kà. Àsìkò wa ti kó wa ní pàpamọ́ra, nítorí náà ní láǹfààní láti tún gbé ìpè mìíràn mọ́ ní òní. A dúpẹ́ fún àwọn aráalé tí ó ń pè sí orí ètò yìí. Fún àwọn tí a ò láǹfààní láti gba ìpè yín, ẹ má bínú, ẹ tún darapọ̀ mọ́ wa ní ọ̀la nígbà tí a tún mú ojúlówó ìròyìn wá sí ojú ìwòran yín. Jẹ́ títí aago 8 ní alẹ́ òní, nígbà tí ẹ tún máa pàdé mi lórí ìròyìn jákèjádò ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ànúlọ́pọ̀ ọmọ Ògúnníyì ni mo dágbére fún pé ká tún fi re ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí, ire náà ni ojú ayé ò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ó dìgbà kan náà.
Tó ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ ni lójú. Ọ̀pọ̀ èèyàn ni kò ríbi tí a wà. Ẹ oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ náà, ẹ kú àìbínú, ẹ ṣe. Lágbára Ọlọ́run, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ ọ, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di ẹ ní àṣẹ Elédùà. Ẹ a tún máa pàdé ní irú agogo báyìí ní ìgbà kan náà. Èmi ọmọ yín Ọ̀ṣọ́ Adéṣẹwà, mo kí yín wípé ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára.